Hello everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos, and don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos. In the comment section, please, beg you, no derogative comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Í ṣe pé òun ló kó o, no, kì í ṣe pé òun ló kó, but okó nìkan òun ló gbẹ́kẹ̀lé tó lè máa fi dá obìnrin lọ́lá. Bó ṣe wà ẹ kò lè fún yín lówó lẹ́yìn kó tún yá owó iṣẹ́ yín, owó tẹ́ fi ń ṣiṣẹ́, àbí kó yá salary yín kó má fún yín padà. Ó máa yá salary yín ni, kò ní fún yín padà. Ní olórí burúkú Làgàtà ẹ̀ láti wá ń ṣe ṣé ó wá fi ń cover ẹ̀, ó wá fi ń cover ẹ̀.
Ó lè sọ pé òun bá KD Fashion sùn mọ́ náà. Ìyẹn lẹ̀ ń jà nínú ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ló dé tí ìwọ náà tó ń lọ bìkọ́ mo ní kẹ́ ẹ gbọ́rọ̀ yín kúrò lórí social network ẹ náà ní gbé onú ṣàfẹ́ expose ìyàwó ẹ, ìwọ náà ò wá expose ara ẹ. Kí ló dé tí ìwọ náà lọ fún ọ̀rẹ́ ìyàwó ẹ lóyún? Ìgbéyàwó tó ti ń lọ 20 years, tẹ́ ẹ ní ọmọ 19 years nínú ẹ̀.
Irọ́ ni láti.
Tẹ́ ẹ ní ọmọ 19 years. Kí lẹ bá débẹ̀? Kí lẹ bá débẹ̀? Ìgbéyàwó tó ti lé ní 19 years. So ọ̀rọ̀ eléyìí mo kàn fi sọ fúnra ara KD Fashion tó bá tásìkò. Ọlọ́pàá ti involve, ọlọ́pàá wà lórí ẹ̀. Ìtorí ẹ̀ ní Làgàtà ò ṣe lè sọ nǹkan kan for now. Ọlọ́pàá ti involve lórí ẹ̀ because ẹni tí ó gbé fọ́tò Làgàtà síta, ọlọ́pàá ti mú un. Ẹni tó gbé fọ́tò Làgàtà, tó send fọ́tò Làgàtà.
Ṣé ń gbọ́ láti.
Wọn ò sọ yẹn náà ta o. Ọlọ́pàá ti mú ẹni tó gbé fọ́tò Làgàtà tó send ẹ̀ sí Bíntín níjẹta àbí jẹrin. Ọlọ́pàá ti gbé ẹni yẹn, ó ti di tọlọ́pàá, ó ti di horo sí horo. Mo dẹ̀ ń bẹ ọkùnrin yìí wípé gbé ọ̀rọ̀ ìyàwó ẹ, tó bá fẹ́ bá ìyàwó ẹ wí, lọ bá wí nulẹ̀. Tó ẹ bá fẹ́ kọra yín, ẹ lọ kọra yín nulẹ̀. Tó bá fẹ́ divorce ẹ̀, ó ní process, kì í ṣe online not in divorce obìnrin, kì í ṣe online not in divorce obìnrin. Ìwọ ọkùnrin kùnrin, èmi ò lè ṣe o, mi ò mọ bẹ́ẹ̀ yìí ṣe ń ṣe ọkọ KD Fashion, kémi máa ṣọ́ obìnrin kiri báyìí, kí n máa ṣọ́, kí n máa gbé kámẹ́rà mi ò ẹ̀mí yìí ò lè gùn. Báwo mo ṣe níbo mo ti ráyè kí n máa ṣọ́ obìnrin to the extent of kí n mount kámẹ́rà sí gbogbo nulẹ̀? Mi ò ráyè ẹ̀. Ẹ̀yin lẹ lẹ́mìí ẹ̀, ẹ̀yin lẹ dẹ̀ gbọ́rọ̀ yín wá, ẹ̀yin lẹ monitor to the extent of bí ó ṣe wá Dublin, the same person o monitor ẹ̀ dé Dublin, o monitor ẹ̀ dẹ̀ fẹ́ra yín mọ́. Mo tún tún sọ ẹ mọ́ ìjọ tó ti fúnyàn lóyún, ilé yín ti dàrú. Ẹ jọ, one minute, one minute, mo ń bọ̀ tá.
So wọ́n jọ wá sí Dublin, wọ́n jọ wá sí party ẹni.
Ó lágbára ọ̀, ẹ ká sọ gbogbo ilé o.
So wọ́n jọ wá sí party láti ní.
Yes ma, gbogbo giant comment sections, ẹ ká sọ gbogbo ilé o.
So wọ́n jọ wá sí
Ẹ jọ nílé, ẹ sì mute, ẹ jọ, ẹ jọ, má bínú, ẹ jẹ́ n parí submission mi. So òun leléyìí o, evidence tí máa yìí gbé dání tó send sí mi ni o, evidence ni o, iwájú ta ni Làgàtà ti.
Ok, bàbá yẹn ti fún ti túká. Ok. Wọ́n yẹn, bàbá yẹn fẹ́ wọnú agbo lọ́jọ́ ẹ̀. Wọ́n yẹn àbèjì ó ti ṣe tán ní tiẹ̀ náà. Bàbá yẹn ti lọ. Bàbá yẹn ti lọ.
Ẹ jọ, ẹ hold on.
Wọ́n get ẹ̀, wọ́n get Làgàtà.
So DaVinci is for footage fixing.
Yapa, evidence yapa. Ó lágbára o. Ká má lè jáde mọ́, ká má lè lọ attend sọ́rẹ̀, kẹ́ má lè pè wá, ká má lè wá bá yín wípé a dúró pẹ̀lú yín bì kan. Ìyẹn ní evidence. Ẹ lọ mú evidence ibi tí wọ́n ti ń bára wọn sùn wá.
Ṣé gbọ́?
Ẹ má bínú o. So ẹ jọ, ẹ̀yin ẹ wo bí Bíntì o, ìwọ gan lè wá sókè ń bí báyìí tó bá fẹ́ wá sókè.
Take.
Ọkọ kí lorúkọ ẹ o? Ọkọ KD Fashion, nígbà tẹ́ ti gbọ́rọ̀ yín wá sórí social network, tẹ́yìn náà bá fẹ́ wá sókè, ẹ lè send the request, ẹ lè send. Bíntín, you allow, you can send your request. Eléyìí mi ò lè fọ̀rọ̀ náà rọ̀rọ̀ kí n fi ṣe fracas. Èmi ò ní pẹ́ lórí case yìí, kò kàn mí, mi ò ní pẹ́ rárá. Tó bá jẹ́ ọlọ́rọ̀ máa gbọ́rọ̀ ẹ̀ síta wá wá. Èmi kọ́ ni mi ò ń ṣe spokesperson, but kò lè ṣẹlẹ̀ ní sàkání mi kí n lanu sílẹ̀ kí n máa wò.
I'm gonna open.
Ó ti yẹ.
Edit original. See, this looks good.
Nǹkan tẹ́ bá fẹ́ send sí mi, ẹ send ẹ̀ síbí báyìí. Mi ò rí nǹkan tó ń send bẹ́ẹ̀, jẹ́ ń send ẹ̀ mò ń bọ̀ náà. Wọ́n lè gùnkè ọkọ̀ KD Fashion, you can come up. Ìgbà tẹ́ ti gbọ́rọ̀ yín wá sórí social, àbí mo parọ́?
Thank you, ẹ ṣé.
Sà, ó ti di nǹkan tó ti wà ń ta ọ̀rẹ́ tó kọ́ máa bọ̀ ta.
Nígbà gbọ́rọ̀ yín kò ẹni dandan, ẹ ṣàfẹ́ drag ọ̀rọ̀ yín lórí social network ni. So you can come up. Ké ẹ̀yìn kí ló kọ ẹ̀ ẹ̀yìn la Bíntín, you can come up. Nítorí wọ́n sọ pé mo pé Làgàtà accept. Irọ́, Làgàtà ò accept anything, Làgàtà deny. KD Fashion gan sọ pé wọ́n fẹ́ báyé Làgàtà jẹ́ ni, wípé kò sí nǹkan kan láàrin òun àti Làgàtà. Ó ní kò sí nǹkan kan láàrin òun àti Làgàtà. So nǹkan tí ọ̀gá yẹn dẹ̀ ń go through, ó ti include débi pé ọkọ inú ilé ẹ̀ gan, ó ti seize gbogbo property ẹ̀, gbogbo property KD Fashion, ó gbẹ́sẹ̀ lé. Ìyẹn ò mọ̀ wípé ilé tóun kọ́, orúkọ ìyàwó òun ló wà ń bẹ́ẹ̀. Torí ẹ ti gbọ́rọ̀ yẹn, ilẹ̀ ní kí n máa sọ, ṣé kí n máa wí ni àbí kí n gbóhùn sókè o? Ṣé kí n máa wí? Ṣé kí n máa wí o? Ṣé kí n máa wí ni àbí kí n gbóhùn sókè o?
There we go. How to so you can switch between.
Ó ti ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ nulẹ̀ ni, kì í ṣọ̀rọ̀ social network. Mi ò mọ irú understanding tí irú yín lọ jẹ́ ọ̀rẹ́ àwọn ẹ̀gbọ́n tèmi. Àwọn ẹ̀gbọ́n tèmi tẹ́ lọ contact yẹn, wọn ò ṣe irú ẹ̀ rí. Olúmọ̀sẹ̀ tẹ́ lọ contact, Olúmọ̀sẹ̀ lè kò ń ṣọ́ obìnrin. Saheed Ọ̀gán tẹ́ẹ̀dẹ̀ lọ contact bí báyìí náà, Saheed ò kì í ṣọ́ obìnrin. Àjọ ń gbé Dublin bí báyìí ni. Mo mọ̀ ìyàwó Saheed ẹ̀yìn ráyè. Ah, ọkùnrin ní ẹ o, ọkùnrin mẹ́ta ni yín. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ sí, ẹ sọ sí. Ẹ̀yin ráyè tẹ̀tún lọ fídíò hòtẹ́ẹ̀lì lọ sótẹ́ẹ̀lì. Ọlọ́run ní Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ní heart attack. Ìyẹn ìyàwó tẹ́ ẹ fẹ́ra yín mọ́, ó ṣe sọ fún ẹ, sọ fún bí tí pẹ́ ṣe ń fẹ́ra yín náà. Ẹ kàn jọ ń gbénu ilé ni. Ẹ mọ irú ìgbéyàwó ìlú òyìnbó tó jẹ́ pé ọmọ ló pa wọ́n pọ̀, wọn jọ ń dóra wọn mọ́ látọdún wo? Ẹ kàn di ilé ló pa yín pọ̀. Tó bá dẹ̀ fẹ́ kọ́ ẹ̀dẹ̀ ìṣètìtẹ̀ lè kọ́, ó ní bẹ́ẹ̀ ṣe lè kọ́ra yín. Kì í ṣe orí social network náà ti ń kọ́ra wọn. O ò lè kọ ìyàwó ẹ lórí social, wọ́n máa ba ayé ẹ jẹ́, wọ́n á ba ayé ìyàwó ẹ jẹ́, wọ́n á ba everything jẹ́ fún ẹni. Wọn kì í settle ọ̀rọ̀ lórí social network. Wọn kì í settle ọ̀rọ̀ lórí social network. So ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ kẹ́ sọ̀rọ̀. Ah, látòkè, ìyá Fáṣẹ fẹ́ sọ̀rọ̀ yẹn jọ, àwọn èèyàn wà ń sálẹ̀ kí n lè gbá àwọn èèyàn wọlé.
Àwọn tọrọ jẹ bá ń bí àlà. Exactly.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ máa gbọ́
Bàbá tí ó gbé ọ̀rọ̀ ilé ẹ̀, Tó gbé wá kátẹ̀ wá gbà pé ìgbé tí wọ́n ń gbé, ìgbé tenant àti landlord ni wọ́n gbé ìgbé ọkọ àti ìyàwó nínú ilé. Jù bẹ́ẹ̀ lọ, ìyàwó ò ṣàbí ọmọ fún. Tó bá fẹ́ ba ayé ìyàwó jẹ́, ojú wo ló fẹ́ káwọn ọmọ máa fi wẹ̀ ẹ́? Tó ní kàfi tó bá gbọ́dọ̀ ìyàwó ẹ̀ wá sí orí social media, ṣé kò mọ̀ pé òun fẹ́ ba ayé àwọn ọmọ jẹ́ ni, pé kì í ṣe ìyàwó gangan?
Ọmọ mẹ́rin. Ọmọ mẹ́rin.
Because ọ̀rọ̀ yìí kò lè kúrò lẹ̀ ọdọọdún ní máa post ẹ̀ tí gbogbo ayé á máa rí ní ọ̀rọ̀ tó ń fà yìí. Evidence tó tún wá send, tó ní o ní evidence, ṣé evidence tó send yẹn, ṣé o ní evidence? Ṣé là
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ obìnrin? Ṣé ń gbọ́
Àbí wọ́n wà nínú room? Èèyàn méjì lè jẹ́ wà ní hòtẹ́ẹ̀lì náà. Bọ̀dá láti ẹ̀ lè wá sí Nàìjíríà kẹwàá ní hòtẹ́ẹ̀lì kí lọ kí ṣé mo ṣe lọ bá mi sùn ní hòtẹ́ẹ̀lì nìyẹn ni. Anybody wọ́n lè, èèyàn lè ṣe meeting business ní hòtẹ́ẹ̀lì náà. Kì í ṣe gbogbo ẹni tó bá ti lọ sí hòtẹ́ẹ̀lì lọ. Kì í ṣe ìbásùn nìkan kọ́ ló wà ní hòtẹ́ẹ̀lì, kì í ṣe àlè nìkan ni wọ́n ṣe hòtẹ́ẹ̀lì náà ṣe hòtẹ́ẹ̀lì fún. Torí pé ìyàwó ẹ o ti wá rí pẹ̀lú ẹni yẹn ní hòtẹ́ẹ̀lì, ṣé inú yàrá ló ti rí wọn ni? Àwọn náà ẹni tó ní òun ló kọ́kọ́ sọ fún ẹ wípé ìyẹn ìlàgàtà fẹ́ ìyàwó ẹ. Ṣé ìyẹn náà, ìyẹn ó ń tọ́jú ilé tiẹ̀, ìyẹn bá ìfẹnu da ilé ẹrú láì ṣe pé ọmọ ọwọ́, mature person. Ó wá ní èèyàn kan ló wá sọ fún ẹ pé èèyàn kan bá ìyàwó ẹ, èèyàn kan bá ìyàwó ẹ sùn, òun ló kọ́kọ́ sọ fún ẹ. Ó tún wá ń disgrace ìyàwó ẹ yẹn pé kì í ṣe Làgàtà nìkan kọ́ ló bá ìyàwó ẹ sùn. Ọ̀rọ̀ burúkú lọ lẹ́nu yẹ. Ọkọ burúkú ní lókùnrin yẹn, ọkùnrin ládàra ní irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ọkùnrin tó fọ gbábẹ́ tó fi gbèsè pè ní kó nǹkan kọ́kọ́ ya wèrè náà kó tó di pé báyé ìyàwó jẹ́, kí ìyàwó yẹn kó fọ́ gbá, kó fọ́ sí pírọ̀dù abẹ́, kó fi sẹ́nu, kó fi tàṣẹ lọkùnrin yẹn kó sí ń gbẹ̀yìn. Ọkùnrin tó bá ti sọ pé òun fẹ́ yẹ̀yẹ́, òun fẹ́ yẹ̀yẹ́ obìnrin, obìnrin òfin èrò kó gbèsè pè ayérayé. Ẹ ṣe jẹ́ ìbọ̀dá láti ẹni bá lóun fẹ́ ṣe bí sí Làgàtà ibi àbá o, that is my own. Kẹ́ fi Làgàtà sílẹ̀, ẹ jẹ́ kí Làgàtà kókó rìn kó ṣe bàbá àwọn ọmọ ẹ̀, kẹ́ fẹ́ ẹni lẹ́ni sílẹ̀. Ẹ ṣe sà.
Ẹ ṣe gan.
Kí ló ṣẹlẹ̀? Rárá tí ẹ káàárọ̀, ẹ kú ètò. Àwọn Ọlọ́run a máa tún ti yín náà ṣe. Rárá tí inú mi dùn bẹ́ ṣe sọ̀rọ̀ yẹn, bẹ́ ṣe pẹ́pẹ́ scatter yam yam everything online, everybody kú mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Because a lot of people, ẹni tí ò bá.
Ṣe ra àwọn people yìí, wọ́n wicked torí owó, torí owó tán fẹ́ gbà, torí owó, torí owó. Ah, àwọn èèyàn lé o, kò sí nǹkan tí wọ́n lè ṣe fowó. Wọ́n lè pààrọ̀, wọ́n lè sọ funfun di dúdú torí owó. Ah, God forbid, God forbid. Ah ah, irú èèyàn wo làwọn eléyìí? Irú èèyàn wo làwọn eléyìí? God forbid. Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ sọ̀rọ̀ jàre? Ah. Wow.
Disconnected.
Mọ́mí mọ́lẹ̀ ẹ̀kọ́ lẹ̀ mà.
Ẹ káàsán máa.
Yes ma.
Ẹ kújọ́ mẹ́ta o.
Yes ma.
Ifá, mo wà lẹ́nu iṣẹ́ ni, mò ń bọ̀, máa jọ yín sè.
Okay.
Máa jọ yín, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní 5 minutes.
Okay.
Connected.
Ṣé mà?
All right ma. Ó ga, ó lágbára gan o. Ah. Ah. So Ketalex, ṣe fẹ́ wọlé? Nítorí mo mọ̀ pé Ketalex ṣe fẹ́ sọ̀rọ̀ ni. Ketalex, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Tó mọ̀ pé Ketalex ò kí ń wọlé. Ó lágbára gan o. Ah, ah.
Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀. Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ ma.
Ẹ kújọ́ mẹ́ta.
Yes ma, ẹ ra ma.
Ẹ kújọ́.